Ẹ̀yin ayé, Muyideen ló ń bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀ ni o. Muyideen ó ló ń bẹ Àgbàlá Gabriel ní kọ̀rọ̀. Àbí kò ṣe bàbá Muyideen ni? Ó ló ń bẹ Àgbàlá Gabriel ní kọ̀rọ̀. Ṣé kọ̀rọ̀ ló ti parọ́ mọ́? Ṣé kọ̀rọ̀ ló ti bà Àgbàlá Gabriel ló kọjẹ́? Public tó ti parọ́ mọ́ Àgbàlá Gabriel náà ni wàá ti bẹ̀bẹ̀. Yes, gbogbo ẹ̀bẹ̀ tó ló ń bẹ̀ ní kọ̀rọ̀ yẹn, ọ̀gbẹ́ni ó yá ara ẹ̀ ló ń bẹ̀. Kò ń ṣàgbàlá Gabriel títí wa ló ń bẹ̀. Ṣó ń gbọ́? Ẹ̀yẹ́ yàn, Muyideen ó lọ́ fi scope bá bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀. Ó lọ́ bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀. Àbí kan ṣe ẹni Muyideen? Ṣé kọ̀rọ̀ ló ti parọ́ mọ́ Àgbàlá Gabriel wípé ó ń bá ìyàwó ẹ̀ sùn? Ṣé kọ̀rọ̀ ló ti parọ́ mọ́? Mo béèrè. Ṣé kọ̀rọ̀ ló ti sọ wípé oníjìbìtì l'Àgbàlá Gabriel, wípé ó lù ẹ́ ní jìbìtì? Ṣé kọ̀rọ̀ ló ti sọ? Àwọn irọ́ bàtúbàtú tó tóbi tó ń pa mọ́ Àgbàlá Gabriel, ṣé kọ̀rọ̀ ló ti parọ́ yẹn mọ́? Tó wá fẹ́ máa bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀ láyéláyé Muyideen, kọ̀rọ̀ kọ́ ló ti bà lórúkọ jẹ́, kọ̀rọ̀ kọ́ ló ti parọ́ mọ́. Gbangba tó ti parọ́ mọ́ Àgbàlá Gabriel, gbangba yẹn náà ní sórí gbogbo irọ́ tó pamọ́ pátá. Èyí tó bá ti ní evidence yẹ, ọ̀gbẹ́ni, jáde kókó jẹ́. If not, Àgbàlá Gabriel kọ́ ló ń bẹ ẹja o. Àwọn olólùfẹ́ Àgbàlá Gabriel ló ń bẹ ẹja. Tó ń gbọ́? Àwọn olólùfẹ́ Àgbàlá Gabriel gangan ló ń bẹ ẹja. Irọ́ tó ti pamọ́ Àgbàlá Gabriel, èyí tó bá ní evidence yẹ, jáde jáde kó lọ kó jẹ́. Gbogbo ẹ̀bẹ̀ wẹ̀rẹ̀ tó ló ń bẹ ní kọ̀rọ̀ yẹn, ọ̀gbẹ́ni, gbàgbé ẹ̀, kò lè work, kò lè work. Ẹ̀bẹ̀ kọ̀rọ̀ tó ló ń bẹ̀bẹ̀ yẹn, Muyideen, Muyideen, ẹ̀bẹ̀ kọ̀rọ̀ ò lè work, ọ̀gbẹ́ni. Ìta gbangba tó ti parọ́ mọ́ pásítọ̀ yẹn, ìta gbangba yẹn ni wàá ti bẹ̀bẹ̀. Ṣó ń gbọ́? Gbogbo ẹ̀bẹ̀ kọ̀rọ̀ tó ń bẹ̀bẹ̀ yẹn kò lè work. Wàá yí ẹ lóde, Muyideen, wọn náà wàá yí ẹ lóde. Ta ló lose báyìí sìn nínú wọn Àgbàlá Gabriel? Ta ló lose? Who is the loser? Muyideen, mo ń béèrè lọ́wọ́ ẹ̀, who is the loser now? Ìwọ ló lose, Muyideen, ìwọ ló lose. Àgbàlá Gabriel gain more followers and Àgbàlá Gabriel gain more love from people. Yes. Lẹ́nu ìgbà tí wàá Àgbàlá Gabriel bẹ̀rẹ̀ sí níjà, òun máa ní Àgbàlá Gabriel pé 1 million followers lórí Facebook. Yes. Láàrin ìgbà tí wàá ti Àgbàlá bẹ̀rẹ̀ ìjà, Muyideen, tẹ́ bẹ̀rẹ̀ ìjà, Àgbàlá Gabriel ò tí wọ 1 million followers lórí Facebook. Ìgbà tó bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Àgbàlá Gabriel, tó ń parọ́ mọ́, tó ń bà lórúkọ jẹ́, òun ni Àgbàlá Gabriel complete 1 million followers lórí Facebook. Ó rí ni. Ṣé torí pé Muyideen, ṣé torí pé wọ́n ló lose báyìí? Who is the loser now? Wọ́n ti tiẹ̀, wọ́n ti tiẹ̀ títí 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 tí wọ́n ti bà ayé ẹ jẹ́, wọ́n ti bà ayé ẹ jẹ́. Wò, àánú mi ṣe é. Ṣe mọ̀ pé àwọn DSS ti ń wá ẹ, àwọn DSS ti ń wá ẹ? Tó bá dẹ̀ ti tẹ́ báyìí, wàhálà tiẹ̀ nìyẹn. Sórí advice tẹ́mi kọ́ máa fún ẹ for now, nǹkan tó lè ṣe for now, torí pé o ò lè bọ́ nínú ìyà yẹn, o ò lè bọ́ bẹ́ẹ̀. Àgbàlá Gabriel kọ́ ló ń bẹ ìjà, tàbí ẹ̀ àwọn olólùfẹ́ Àgbàlá Gabriel ló ń bẹ ìjà. Ẹ̀hẹ́. So advice tẹ́mi lè fún ẹ sí Muyideen òun ni pé gbogbo àwọn ẹ̀rọ tó pa mọ́ Àgbàlá Gabriel, tó bá ti ní èyí tó bá ti ní evidence yẹ, jáde kó lọ kó jẹ́, jáde kó lọ sí kíni, kó lọ kó jẹ́, jáde kó lọ kó jẹ́. If not, ìwọ náà wò now, ìwọ náà wò ṣèbí profile Àgbàlá lélẹ̀, wò, 1 million followers láàrin ìgbà tẹ́ bẹ̀rẹ̀ jà ní o ló pé 1 million followers o. Muyideen, láàrin ìgbà tó ń parọ́ mọ́ Àgbàlá Gabriel, láàrin ìgbà tó ń ba lórúkọ jẹ́ ló pé 1 million followers o. Who is the loser now, Muyideen? Ta ni loser báyìí, Muyideen? Ọ̀pọ̀ pé pásítọ̀ yẹn ò sọ̀rọ̀. Ẹ̀yẹ́ èèyàn, ẹ jẹ́ ká jọ títí religion kúrò ń bẹ̀. Ẹni Ọlọ́run l'Àgbàlá Gabriel, wàláì, ẹni Ọlọ́run ni Àgbàlá Gabriel o, ẹni Ọlọ́run ni o, ẹni Ọlọ́run ni o. Ẹ jẹ́ ká gbé títí ẹ̀sìn, ká gbé sẹ́gbẹ̀ kan. Wàláì, ẹni Ọlọ́run l'Àgbàlá Gabriel.
Nítorí pé Ọlọ́run bá sọnù Kùránì wípé inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun. Ọlọ́run ní àwọn ẹni òun Ọlọ́run la khawfun alayhim, kò sí pàyà fún wọn, wala hum yahzanun, kò dẹ̀ sí ìbànújẹ́ kankan fún wọn. Gbogbo àwọn ànábì Ọlọ́run dẹni gbogbo tí Ọlọ́run bá ránṣẹ́, Ọlọ́run máa test wọn wò. Ọlọ́run fi Àgbàlá Gabriel, Ọlọ́run fi Muyideen test Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel dẹ̀ pass, ó really pass. Ẹ máa wo láàrin ìgbà tí Muyideen ń parọ́ mọ́ Àgbàlá Gabriel, ok, Àgbàlá ṣoore fún Muyideen. Láàrin ìgbà tí Muyideen tó ń fi ibi sọ Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́, Àgbàlá Gabriel ó dẹ̀ sì ń gba donation fáwọn aláìní. Ta ló lè ṣerú ẹ̀? Ẹnìkan ṣoore fún ẹ, ó ṣoore fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́, ẹni yẹn wọ́n fi ibi sú ẹ lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ tún continue, ó dẹ̀ continue, ó dẹ̀ sì sọ, ó sọ̀rọ̀ ẹ̀ di alágbe. Àgbàlá sọ̀rọ̀ ẹ̀ di bábíàlà nítorí káwọn èèyàn lè gbádùn, nítorí pé káwọn èèyàn lè bọ́ kó nínú ìṣòro. Ká ní ẹlẹ́mìí ni bí Muyideen ṣe ń fi ibi sú lọ́wọ́lọ́wọ́ yẹn, ẹlẹ́mìí á sọ wípé, ẹlẹ́mìí á ní wò, jẹ́ stop fúngbà díẹ̀ jàre, jẹ́ stop fúngbà díẹ̀ ni jàre. Èèyàn Àgbàlá Gabriel ọ̀pọ̀ bíbọ̀ bọ́ yẹn, bí Muyideen ṣe ba lórúkọ jẹ́, Àgbàlá Gabriel ò máa stop, ó máa continue, ó máa gba donation fáwọn èèyàn lọ. Ibi tẹ́ ti mọ ẹni Ọlọ́run nìyẹn. Ibi tẹ́ ṣe kí ni? Ibi tẹ́ ti mọ ẹni Ọlọ́run nìyẹn. Wàláhì Àgbàlá Gabriel ẹni Ọlọ́run tọ́lọ́run bá ránṣẹ́ ni. Yes, kò torí nǹkan tó ṣẹlẹ̀, kò torí ẹ̀ stop síbẹ̀, ó sì continue. Gbogbo àti Muyideen ṣe ń parọ́ wọn lásìkò yẹn lọ́wọ́lọ́wọ́, Àgbàlá Gabriel sì ń gba donation fáwọn èèyàn. So Muyideen wá yí ẹ lóde báyìí. Láàrin kẹ tó bẹ̀rẹ̀ sí ní já wọn tí pé 1 million followers wọn náà wọ́n sí. Àgbàlá Gabriel gain more followers and more lovers, but lose oh gain anything. À ń sọ fún ẹgbà yẹn, òun ṣe orí kunkun, òun ṣe orí kunkun, òun ṣe mọ̀rọ̀mọ̀rọ̀ káàkiri, inú ẹ̀ ń dùn. Wọ́n fún ẹ 10,000, wọ́n fún ẹ 5,000, wọ́n náà jáde, òun bẹ̀bẹ̀, wọ́n náà jáde, òun parọ́, òun parọ́, òun parọ́. Ṣé kò tó ẹ báyìí sìn? Wọ́n lọ bẹ̀bẹ̀ ń kọ̀rọ̀. Ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yẹn kò lè work. It can never work. Ṣùgbọ́n kò lè work. Confirm ló ń gbọ́ yẹn, kò lè work. Public ló ti bà lórúkọ jẹ́, public ló ti parọ́ mọ́, public yẹn náà ni wàá ti jáde wàá kọ́ irú ẹ̀ jẹ. Nínú àwọn Muyideen, nínú àwọn ọ̀rọ̀ tó pamọ́ Àgbàlá Gabriel, jẹ́bẹ̀ máa play now, jẹ́ kí n máa bẹ́ẹ̀ play ẹ̀ ní kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tó pamọ́ tí wàá jáde lọ kú jẹ, tó bá wọn kó o fẹ́ jẹ́ káwọn olólùfẹ́ Àgbàlá Gabriel dárí díẹ̀, mo gbé díẹ̀ sí wẹ̀ tọ́ dídí ẹsẹ̀ bá tẹ̀ báyìí tiẹ̀ ta nìyẹn. Jẹ́ tí ma lọ kó àwọn ọ̀rọ̀ yẹn jẹ kó dédé pé ọwọ́ DSS tó ó tẹ̀. Muyideen, ó yá, wá gbọ́, wá gbọ́ o. Nínú àwọn irọ́ tó ti pamọ́ Àgbàlá Gabriel tí wàá kó jẹ.
So Àgbàlá Gabriel, inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó tí ẹ̀yin àgbáyé dá fún mi. Inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó yẹn wà o. Àgbàlá Gabriel ò fún mi ní one kọ́bọ̀ nínú gbogbo owó yẹn. Èmi ò dẹ̀ wá fi ṣèjà, mi ò fi.
Ó sọ wípé gbogbo owó táwọn gbogbo ọmọ Nàìjíríà dá fún ẹ, Àgbàlá Gabriel ò fún ẹ ní one kọ́bọ̀. Muyideen, wàá mú evidence jáde. You need to prove it. Tó bá mọ̀ wípé ò wá ní evidence, tó bá mọ̀ pé irọ́ ló pamọ́ pásítọ̀ yín bí pásítọ̀ jáde kó tètè wá kó jẹ o. Àwọn irọ́ tó ti pamọ́ ní mo ra bẹ́ẹ̀ play ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan yẹn o. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Irọ́ ẹlẹ́kejì tó tún pa.
Mr. Kẹ́hìndé yẹn, ó ti fẹ́ ṣe físà àti pásítọ̀tì Amẹ́ríkà fún mi ńgbà kan. Àgbàlá Gabriel dínà rẹ̀, ó takùn tí ó ní kò gbọdọ̀.
Mo tún ṣe ní pé ìdí tí mo fi pariwo síta ni pé Àgbàlá Muyideen ní sí ń bẹ̀bẹ̀ ń kọ̀rọ̀, ó ń bẹ̀bẹ̀ ń kọ̀rọ̀, ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yìí dẹ̀ lè work. Ó ń bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀, ẹ̀bẹ̀ kọ̀rọ̀ ò lè work. Gbangba ló ti parọ́ mọ́ Àgbàlá Gabriel, gbangba ló ok, ó jáyàn ní òò ní gbangba, ó wá fẹ́ máa daṣọ bò ń kọ̀rọ̀. Ká nígbà Àgbàlá Gabriel bá kí ń ṣe ẹni Ọlọ́run ni, má ní ẹ lè ti ṣubú náà. Ọlápọ̀ jẹ́ ni Ọlọ́run, ọlápọ̀ Ọlọ́run ló ránṣẹ́ ni má ní ṣe stand gidigbi. Ìjì tó jà yẹn, kálí lómi ni àgbè lọ.
Are you saying, man? Wà ló ń bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ wèrè kan, bẹ̀bẹ̀ fòkan ní kọ̀rọ̀. Jáde wá. Ó yá, nínú àwọn ọ̀rọ̀ tó pamọ́ pásítọ̀ yẹn.
Pásítọ̀tì Amẹ́ríkà fún mi ńgbà kan, Àgbàlá Gabriel dínà rẹ̀, ó takùn tí.
Jẹ́ ń tẹ́ padà sẹ́yìn.
Mr. Kẹ́hìndé yẹn, ó ti fẹ́ ṣe físà àti pásítọ̀tì Amẹ́ríkà fún mi ńgbà kan. Àgbàlá Gabriel dínà rẹ̀, ó takùn tí. Ó ní kò gbọdọ̀ mú mi kúrò ní àkàtà òun, pé tó bá mú mi lọ sí Amẹ́ríkà ń sìn, ta ló fẹ́ máa fọ tọ́ílẹ̀tì òun, tó fẹ́ máa fọ ọ́fíìsì òun, tó dẹ́mi ni mo máa ń fọ tọ́ílẹ̀tì Àgbàlá Gabriel tí mo máa ń clean ọ́fíìsì. So from there.
Muyideen, eléyìí náà ó parọ́ mọ́. Ó ní pé nígbà tí Mr. Kẹ́hìndé fẹ́ ṣe visa Amẹ́ríkà fún ẹ, Àgbàlá Gabriel ló dénú ẹ̀, which tàdẹ̀ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ yẹn tó lè jásí pé irọ́ ni. Muyideen, irọ́ eléyìí náà tó pamọ́ pé Àgbàlá ló dènà visa yẹn, tètè wá jáde kókó jẹ. Tó bá lẹ́fídẹ́ǹsì ẹ̀ ló kù, tó bá lẹ́fídẹ́ǹsì ẹ̀ níbi tí Àgbàlá Gabriel ti ń bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀ wípé Mr. Kẹ́hìndé, irọ́, ẹ má ṣe visa yẹn fún o, ẹ tẹ́ bá ti ṣe ẹ, ta ló máa bá mi fọ tọ́lẹ̀tì? Tó bá ní voice yẹn lọ́wọ́ Muyideen, o lè dúró lórí ẹ̀. But tó bá ti lẹ́fídẹ́ǹsì láti prove ẹ̀, ọ̀gbẹ́ni, jáde wákòwákò jẹ. Ṣùgbọ́n wàá jáde wákò jẹ ni, kì í ṣe ọ̀rọ̀ kọ̀rọ̀, kì í ṣe ọ̀rọ̀ kọ̀rọ̀. Ṣùgbọ́n jáde wákò jẹ. Yes, irọ́ kan nìyẹn. Jẹ́ tó play mi fún ẹ láwọn ọ̀rọ̀ tó pa. Ṣó ti rí? Mo bẹ yọ àwọn yóò ẹ̀ jáde lẹ́sẹsẹ lẹ́sẹsẹ kó lè mọ àwọn àtúnṣe tí wàá ṣe kó lè pé àwọn DSS tẹ̀. Tó bá ti tẹ̀ báyìí, tẹ̀ nìyẹn, kò sí kó tó kàn wá o. Tó máa gbọ́.
Mo ń lọ, mo kàn fi ìyànnà náà ọ̀rọ̀ ni. Mr. Kẹ́hìndé yẹn, òun náà ló tún wá tún donate màálù tá a fi ṣe wedding, tèmi àti ìyàwó fi ṣe wedding. Màálù tá a lò tá a fi ṣe wedding jọ wedding, Mr. Kẹ́hìndé yẹn ló fi màálù yẹn ránṣẹ́. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún wá lọ mimic, ló tún lọ ṣe fídíò recording ẹ, ló tún lọ ṣe audio recording mimic. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Mr. Kẹ́hìndé yẹn, à ń pe àwọn kan, àwọn kan máa ń ṣe àwọn, à ń pe àwọn kan ní mimic. Kò sí ohun ẹni tí àwọn yẹn ò lè lò. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí wọ́n lo ohùn mi, wípé kí wọ́n sọ pé èmi fẹ́ gba 5 million, pé kí n lè die down, kí n lè fẹnu mi die down case tó wà láàrin èmi àti Àgbàlá Gabriel.
Mr. Muyideen.
Ìyẹn ní Aláàjì.
Kí ni Mr. Kẹ́hìndé ó ṣe lọ ṣe báyẹn?
Sórí Muyideen, eléyìí náà wàá jáde, o ti padà jẹ́wọ́ wípé wọ́n ló sọ̀rọ̀, wọ́n ló bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀. Wàá jáde wàá kó jẹ pátápátá, wàá dẹ̀ tọrọ àforíjì. Wàá jáde wàá sọ fún gbogbo ẹ̀yin ayé, èmi ni mo sọ̀rọ̀ gángan o, ẹ má bínú o, ẹ dáríjì mi o. Ó bọ̀ tó bá ní interested sí nǹkan tí mo ń sọ kúrò ní báyìí náà, ló ń ṣe ẹ́? Ṣé dandan ni kò gbọ́ ni? Tó bá ní interested sọ̀rọ̀ tí mo sọ, you can go with orí platform mi ni. Nǹkan tó bá wù mí mo lè treat ń bẹ̀. Ṣó yẹ? Ìwọ tó bá ti ní interest ni wàá get out. Ṣùgbọ́n tó bá ní interested, tó bá ní interest nínú ọ̀rọ̀ Muyideen tí mo sọ, you can go out. Mo bá máa discuss ẹ̀ títí lọ láíláíláíláí, kí n má ṣe program pé rẹ̀ kò sí nǹkan tó pẹ́ ń bẹ̀. Platform mi ni. Ṣé ìwọ ló kún platform fún mi, àbí inú yàrá ẹ̀ mo ti ń ṣe? Ọ̀nà ológbà disturb wọ̀. Mo béèrè, ṣé ó wà fẹ́ ti family ẹ̀? So kò sí nǹkan tó pẹ́ ń bẹ̀. Tó bá ti sú ẹ, tó bá wà ní wàá lọ, wàá kúrò ní kó lọ wo nǹkan tó bá wà, nǹkan tó bá like, kúrò ń bẹ̀. Ṣé mo fọkùn fẹ́ pé dọ̀dọ̀dọ̀ kó wá wò ni? Mo bá fi gbogbo ìgbésí ayé mi tó kù máa discuss ọ̀rọ̀ Muyideen. Ọ̀gbẹ́ni, kò sí nǹkan tó kù ẹ̀. Tó bá ti lè wo, ọ̀gbẹ́ni, kúrò, máa lọ. So Muyideen, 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 eléyìí náà gbọ́dọ̀ mi ọmọ Iyọlá, kò sí wàhálà. Tí bá tún rí comment ẹ̀ ń sì máa ṣàwèrè blocking. Muyideen, ó yá, wo eléyìí náà.
Wàá jáde, wàá jáde kó jẹ́ o. Ya èmi another irọ́ mi tuntun pa.
Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ńlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí i pé a ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìlú lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mímíkì ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́.
Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà ń gbọ́ o? Gbogbo ẹ̀yà ayé, ẹ má bá mi nóòtì àwọn irọ́ yẹn kalẹ̀ o. Àwọn kó ló di pé a lè foríjì ká tó lè foríjì Muyideen ẹ, àwọn irọ́ tó máa kó jẹ tí ò bá ti ní evidence, àwọn irọ́ tó pa yìí, ó mọ̀ tó kó jẹ o. Wá ọ̀gbẹ́ni Muyideen, ó mọ̀ tó kó jẹ. Láì ṣe bẹ́ẹ̀, kò sí ìdáríjì kankan níbi kankan, kò sí ìdáríjì kankan níbi kankan, nítorí pé àwọn fídíò tó ṣe yẹn, wọ́n lè lò against àwọn ọmọ Àgbàlá Gabriel lọ́jọ́ ọ̀la. So bọ́ tó bá ti jáde tó kó jẹ ẹ́, tó bá jáde tó bá kó jẹ, tó bá di ọjọ́ ọ̀la, tẹ́nìkan bá fẹ́ lo àwọn fídíò yẹn against Àgbàlá Gabriel, àwọn ọmọ rẹ̀ máa lè rí fídíò fi hàn wọ́n pé ó yá, ẹni tó sọ̀rọ̀ báyìí, òun náà ẹni yẹn ló padà sọ wípé irọ́ lòun pa, wípé tó bẹ̀bẹ̀ tó ti yẹ kó má bàa affect. Tó bá notice, tá bá notice dáadáa, wàá rí pé gbogbo àwọn èèyàn lálálá lónìí, gbogbo ẹni tó bá ti bà wọn lórúkọ jẹ́, wọ́n máa ń sábà arrest wọn láti tún orúkọ wọn ṣe padà. So o ò lè torí pé bóyá Àgbàlá Gabriel jẹ́ ẹni Ọlọ́run kó wá fẹ́ ráìdì ẹ̀. A mọ̀ wípé, èmi mọ̀ wípé Àgbàlá Gabriel ti dáríjì ẹ̀, ó dẹ̀ máa dáríjì ẹ̀, but àwa tá a jẹ́ lólùfẹ́ Àgbàlá Gabriel, àwa la dáríjì ẹ̀. So option kan tó ní òun náà eléyìí tí mo ti ṣàlàyé fún yìí, but tó bá ṣe tí táwọn ọmọdé ṣẹ̀ṣẹ̀ fi tẹ̀ tí ẹ bá ẹ nìyẹn, ṣó ń gbọ́? Àgbàlá ò ráyè tiẹ̀ o. Kì í ṣe Àgbàlá ló fẹ́ arrest tiẹ̀ o. Àgbàlá kọ́ ló ń bẹ ìjà, Àgbàlá ò bẹ ìjà o, àwa là ń bẹ ìjà rè o, àwọn tá a fẹ́ gbé ẹ rè. So gbàgbé ẹ. Ó sọ mí yìí, ó sọ bí báyìí, ó sọ bí báyìí, ó ní Àgbàlá Gabriel àti Mr. Kẹ́hìndé wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ tí wọ́n fi mímí kò wọ́n ẹ́, wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ tó mímí kò wọ́n ẹ́. Ọ̀gbẹ́ni, wàá jáde. Ṣé o mọ̀ pé o ti padà jẹ́wọ́ nípò wọ́n ló sọ̀rọ̀? Jáde kó wá tọrọ apology pẹ̀lú irọ́ tó pamọ́ Àgbàlá Gabriel àti Mr. Kẹ́hìndé gbẹ̀yìn. If not, ọ̀gbẹ́ni, gbogbo ẹ̀bẹ̀ kọ̀rọ̀ tó ń bẹ̀ yẹn kò lè work. Tuntun gbọ́, tuntun gbọ́, tuntun gbọ́, tuntun gbọ́, wèrè, tuntun gbọ́.
Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ńlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí i pé a òun mà ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìlú lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mímíkì ohùn mi.
Ẹ máa gbọ́dọ̀ wèrè. Ó ní nígbà tí Àgbàlá Gabriel ti rí pé òun ti ń wálẹ̀, nígbà tí Àgbàlá Gabriel ti ń rí pé òun ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ẹ̀yin èèyàn, ta ló wá wálẹ̀ báyìí? Bọ́dà mi, ọmọ yìí, ọlá ọmọlẹ́wà, ẹ dákun, ta ló wálẹ̀ báyìí sìn? Ó sọ wípé, ṣé ẹ gbọ́ sí mẹ́tẹ̀ tó sọ nígbà yẹn? Ó ní nígbà tí Muyideen ti rí pé òun, nígbà tí Àgbàlá ti rí pé òun ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ó wá lọ lè jẹ́ pòpọ̀ papọ̀ mọ́ Àgbàlá Mr. Kẹ́hìndé kọ́fì mímí kò wọn. Ẹ jọ̀ọ́, ta ló wá wálẹ̀ báyìí? Ta ló wálẹ̀? Ìbéèrè, ta ló wálẹ̀ báyìí? Àgbàlá gain more followers and more lovers. Ìwọ ni tiẹ̀ ta, ìwọ ni tiẹ̀ ta, ìwọ ló wálẹ̀, ìwọ ló ṣẹ̀sín. Torí bó ṣe wà yẹn, o ò lè rí olóore mọ́, o ò lè ṣe kí ni, o ò lè rí olóore mọ́.
Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ńlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí i pé a òun mà ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìlú lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mímíkì ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́ pé mò ń béèrè fún owó. Mi ì béèrè ₦1 lọ́wọ́ wọn.
Muyideen, ó ti padà jẹ́wọ́ pé wọ́n ló sọ̀rọ̀. Wàá jáde wá tọrọ láti wá kó jẹ, kó dẹ̀ tọrọ apology ká tó lè dárí díẹ̀.
Ká tó lè dáríjì ẹ, jáde wá kó gbogbo àwọn ọ̀rọ̀ tó pa yìí, tètè wá kó jáde kó jẹ. Ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yín ò lè work. A ò wá, àwọn ò ní gbà o, àwọn ò ní gbà o. Títí wá dẹdẹ bọ́tà bá ti gbà, Àgbàlá Gabriel náà ò ní gbà nìyẹn o. Tó ń gbọ́, a ò ní gbà o. Ó mọ̀ sùn jáde kó àwọn ọ̀rọ̀ yẹn jẹ o. Èyí tó bá ní fọ́ọ̀sì ẹ̀, èyí tó bá ti ní evidence ẹ̀ lọ́wọ́, má kó jẹ. But èyí tó bá wọn pò lẹ́ evidence ẹ̀ tó parọ́ mọ́, jáde kó jẹ. Kó lè di pé ọwọ́ àwọn DSS máa tẹ̀ ẹ́ ń pé wọ́n ti ń wẹ́ ẹ́. Ok o, ṣó ti rí irọ́ ilé tó sọ wípé Àgbàlá lè dí àpòpọ̀ papọ̀ mọ́ Mr. Kẹ́hìndé, ṣé mo pé ó ti padà jẹ́wọ́ fún wa? Tètè jáde kókó jẹ. Irọ́ mélòó mo ti fi wọ̀nyẹn sì tó ti pa? Bóyá irọ́ mẹ́rin, irọ́ mẹ́rin mo ti play fún ẹ̀sìn tó ti pa. Wọ́n á sọ wípé ìgbà tí Àgbàlá Gabriel ti rí i pé òun ti ń wálẹ̀, ta ló wá wálẹ̀ báyìí? Ṣé Àgbàlá Gabriel wálẹ̀ àbí wọ̀? Láàrin ìgbà tó ń ba Àgbàlá Gabriel lórúkọ jẹ́ ẹ, láàrin ìgbà yẹn ni wọ́n tún fún láwọ́ọ̀dì, wọ́n tún fún Àgbàlá Gabriel ní surprise award láti Àbújá. Irú èmi náà ń sìn lára pé à ń defend Àgbàlá Gabriel, wọ́n fẹ́ fún mi láwọ́ọ̀dì, àwọn spansi wọ́n fẹ́ fún mi láwọ́ọ̀dì ṣe pé àwọn governors máa wà ń bẹ̀, the five governors máa wà ń bẹ̀ tó fẹ́ fún mi láwọ́ọ̀dì. Ṣé o rí pé Àgbàlá Gabriel kàn progress ni? Ta ló wá wálẹ̀ báyìí? Ìwọ ló ṣe rẹ̀ Muyideen, ìwọ ló ń ṣẹ̀sìn báyìí, ìwọ láyé ẹ̀ ti bàjẹ́ báyìí sìn. Wàláì àbẹ́yẹ̀yàn, ta ló lùsì ń sìn? Torí pé bó ṣe wà yẹn, ó Ó lè rí olóore mọ́ bó ṣe wà yẹn, Muyideen, wàláì.
Bó ṣe máa ń tètè tọ́ ṣúgà.
Ó yá, ẹ ká máa gbọ́ níṣe. Ó ti di fídíò, ó ti di irọ́ mẹ́rin tí mo ti gbé jáde fún ẹ tí wàá kó jẹ o. Tó o bá wá ṣe, Muyideen, a fún ẹ ní ọ̀sẹ̀ kan, one week. Sórí ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yẹn, kọ́kọ́ lọ cancel yẹn ná, ìyẹn kò work, ṣùgbọ́n kò work. Àbàtẹ̀dẹ̀ wà ń di ẹni kò dẹ̀ lè work, ṣùgbọ́n so a fún ẹ ní ọ̀sẹ̀ kan, Muyideen, gbogbo àwọn irọ́ yìí, èyí tó bá mọ̀ pé ò lẹ́fídẹ́ǹsì ẹ̀, tètè lọ kó jẹ. Just a week, tó bá ṣe tó wọ́n fi tẹ̀ ẹ́. Ok o, yà wàá mọ̀ wípé agbára àwọn àfáàyè ò ní ká. Gbogbo àwọn ajígini ajigini jigini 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 wọ́jà, agbára wọn ò ní ká, ayé ẹ lẹ́nu.
Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí i pé à òun mà ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìló lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mímíkì ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́ pé mò ń béèrè.
Ah, bọ̀bọ̀ yìí ń parọ́ gan o. Ó dé padà jẹ́wọ́ pé òun lòún sọ̀rọ̀. Ayé bọ̀bọ̀ yìí ti bàjẹ́. Àwọn kan náà dẹ̀ ṣì ń believe ẹ̀. Àwọn ajígini rìgìnì wọ́n dẹ̀ ṣì ń believe ẹ̀. Àwọn blogger wèrè kan ṣì ń support ẹ̀. Tẹ̀dẹ̀ rí pé irọ́ irọ́ ni bọ̀bọ̀ yìí ń pa. So jẹ́ to play me again. Mi ní sọ́tìrì àwọn ọlọ́tọ̀ pa má gbàlà, àwọn mò ń yọ fún ìyẹn o. Another one again. Ìmí ti lélẹ̀.
Tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́yẹn, kí ló dé? Àáfàá ò lè ṣe, àáfàá ò lè lúrú jìbìtì bá ń láyé.
Ń bọ̀. Ó ti di márùn báyìí o. Ẹ̀yin èèyàn, irọ́ márùn mo ti mú jáde báyìí o, láwọn irọ́ tó máa kó jẹ o. Tí o bá ti kó gbogbo ẹ̀ jẹ, ọ̀gbẹ́ni Muyideen, ọwọ́ máa tẹ o. Tó ń gbọ́, Àgbàlá ò bẹ ìjà o. Àwọn olólùfẹ́ Àgbàlá gangan ló ń bẹ ìjà, láwọn àwọn ti Canada, àwọn ti Europe, tó ń gbọ́, àwọn ti UK, àwọn ti London. Yeah.
Àti pé ẹ̀sìn wo mo wá ń padà ṣe báyìí pé ṣé mo sì tún lọ church? Mo lèmi ò lọ church mọ́ o. Ọkàn mi tiẹ̀ ti yọ kúrò ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Mo ní meanwhile, nígbà tí odidi pásítọ̀ tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́yẹn.
Ṣé ń gbọ́? Ó ní Àgbàlá Gabriel lù ẹ́, ó lù ẹ́ ní jìbìtì, ó lù ẹ́ ní kíni, ó lù ẹ́ ní jìbìtì. Tó bá ti lè ní evidence, jáde kókó jẹ.
Ṣẹ́rí Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn.
Tó bá ti mọ̀ pé Muyideen, tó bá mọ̀ pé o ò evidence ibi tí Àgbàlá ti lù ẹ́ ní jìbìtì, tó bá ti ní evidence yẹ, tètè jáde kókó jẹ. Gbogbo àwa lólùfẹ́ Àgbàlá Gabriel, ọ̀sẹ̀ kan péré la fún ẹ.
Just a week. Yes, a week péré la fún ẹ. Àwọn ọ̀rọ̀ ṣì pọ̀ o. Mo kàn ṣe kọ́kọ́ mú eléyìí jáde fún un. Tó bá ti clear àwọn eléyìí, a tún máa mú àwọn ìrọ́ mi jáde tó ti pa. Àwọn ọ̀rọ̀ ṣì pọ̀, but kọ́kọ́ lọ clear àwọn eléyìí náà. O gbọ́ mi? O gbọ́? Kọ́kọ́ lọ ṣe kí ni? Kọ́kọ́ lọ clear àwọn eléyìí náà. Tí o bá tètè lọ clear rẹ̀, tọ́wọ́ àwọn DSS fi tẹ̀ ọ̀gbẹ́ni, mi ò rò pé o lè bọ́ ń bẹ̀ o. So ẹ̀yin èèyàn, Muyideen ó fẹ́ máa play smart lórí wa. Ó lọ ń bẹ̀bẹ̀ ń kọ̀rọ̀. Kò dẹ̀ lè possible. Kò lè ṣe kí ni? Kò lè possible. Gbangba ló ti parọ́ má Àgbàlá. Gbangba náà ni yóò ti wá ṣe kí ni? Náà ni yóò ti wá bẹ̀bẹ̀. Gbogbo ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yẹn, ó kàn ń dààmú ara ẹni wàláì. Wọ́n yé kí ni? Ó kàn ń dààmú ara ẹ just for nothing. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé o. Wọ́n tó bá ní ìdàgbọ́ high blood pressure, diabetes, ti kàn sí Ìyá Gàmbàrí o. Message mi lórí WhatsApp 091. Ṣó ti rí? No doubting. Ìyá Gàmbàrí tó gbọ́ àgbọ̀n lẹ́yìn, no doubting. Èdè kàn sí Ìyá Gàmbàrí o. Ẹ bá pàdé mi lórí TikTok live, lórí TikTok, ẹ wá sọ opinion yín lórí ẹ̀. Ẹ wá sọ opinion yín lórí kíni, lórí ẹ̀. Ṣé ká dáríjì àbí ṣé kó lọ scot free bẹ́ẹ̀, àbí kó kó àwọn ọ̀rọ̀ yẹn jẹ? Ẹ follow mi lórí TikTok, lórí Ìyá Gàmbàrí 001. So kò sí wèrè. Muyideen, Muyideen káchajà, gbogbo ẹ̀bẹ̀ ẹ̀kọ̀rọ̀ tó ń bẹ̀ yẹn kò lè work. Ìta gbangba ló ti parọ́ mọ́ Àgbàlá. Ìta gbangba náà ni kò ti wá ṣe kí ni, kò ti wá tọrọ apology. Gbogbo ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yẹn ò lè work. Ṣùgbọ́n kò lè work. Confirm ni mò ń sọ fún ẹ yẹn. Wàá jáde tán, wàá jáde tán, wàá tọrọ apology gidi, wàá dẹ̀ kó ọgbó. O ṣáà rí àwọn ẹ̀rọ tí tó pa tí mo play fún ẹ. Gbogbo ẹ̀ pátá ní kọ̀ọ̀kan, èyí tó bá ti lẹ́fídẹ́ǹsì ẹ̀. Ṣé èyí tó le jù ń bẹ̀ òun ni títí bíbá sùn. Títí bíbá sùn yẹn pé Àgbàlá ń báyàwó ẹ̀ sùn, tó o bá rí evidence produce, wàhálà tiẹ̀ ti ta o. Muyideen, tó o bá rí evidence produce lórí yẹn, tiẹ̀ ti ta o. Ọkọ̀ ètè kó ètè jáde sí, kó ètè kó jẹ́, tètè jáde sí, kó tètè kó jẹ́. If not, if not, if not, if not, ọ̀sẹ̀ kan péré la fún ẹ o. Just a week la fún ẹ. Ǹgbọ́n àwọn DSS ti ń wẹ́ o. Ọ̀sẹ̀ kan péré òun la fún ẹ. Á yẹ ẹ lẹ́nu. Fíìmù ni wàá pè é gbọ́. Wàá rò pé fíìmù ni. Wàá mọ̀ pé wàá rò pé fíìmù ni. Wò á yẹ ẹ lẹ́nu. Tọ́wọ́ bá tẹ̀ ẹ́ tán, á yẹ kí ni? Á yà ẹ lẹ́nu. Ìwọ gan á yà ẹ lẹ́nu pé ẹ mi mọ̀ pọ̀rọ̀ yìí le tó báyìí. Ah, ọ̀gbẹ́ni, á yà ẹ lẹ́nu bàjẹ́ bàjẹ́.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.